Mo fi ṣe sample ni o, mo kàn fẹ́ máa rún ya 70 years. Ṣé mo ṣe tó máa pọ̀ jò kúkú mo fẹ́ rún márùn yìí?
Ok, ṣé kò yẹ kó mọ̀ sí?
Ah, kọ́mọ̀ sí báwo kí n rún wọn, ṣé kí ni ìyẹn wá?
Ẹ bó ṣe máa rún ẹ náà máa rún ẹ wọ ẹ̀wọ̀n.
Ah, ṣé mo fẹ́ fẹ́ wọn ni?
Ẹ bó ṣe fẹ́ wọn náà nífẹ̀ẹ́ lẹ́wọ̀n.
Mr. Dọ̀tun. Hello? Hello.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Kó tiẹ̀ wá jọ ẹ́ lójúmọ́. Ẹ́ ṣé tó jẹ́ pé every five five market days ló fi ń lọ sílé ọkọ, ló fi ń padà wálé?
Torí gbogbo òrìn tí ọmọ yìí ń rìn, ó fẹ́ kó na òun ni o.
Kí ni mo fẹ́ máa yan ìyàwó níyàwó fún?
Àní kó máa kurumuzu ẹ̀.
What's the meaning of promotion?
Ok, ó fẹ́ kó máa bóun sùn.
Ah, daddy tiẹ̀ tó ń ṣe òṣì kiri yẹn, tó yẹ kó fi ralẹ̀ tí ò ralẹ̀, tó yẹ kó kọ́lé tí ò kọ́lé, tó yẹ kí wọ́n dé báyẹn.
I love ó hustle.
Mo wá kọ́lé ìtorí kí má bàa jìyà alẹ́. Tó bá jẹ́ pé wọ́n náà fìyà rán sí mi, bàbá ẹ̀ ló máa mú lọ bá mi.
Ẹ dákun, kí láwọn wá ṣe lọ́dọ̀ yín lókè?
Ó láwọn nǹkan tó máa ń yá.
Wọ́n wá tọrọ kùkú bọ̀. Wọ́n wá tọrọ pẹ̀lẹ́sìlà pẹ̀lẹ́sìlà.
Hello. Àwọn daddy, ah.
Kí ni ló dé?
Ẹ pẹ̀lẹ́ sá o. Ah, baby.
Sórí ọbẹ̀ ẹ sì dùn báyìí, ó sì ṣe ńlá o, ó sì dùn, epo wà lójú ọbẹ̀ o. Tó bá ti di pé bàjẹ́, ó ti tutù, ó ti kan. Má jẹ́ kó dìgbà yẹn kó tó di pé o túbọ̀ epo ẹ̀fọ́.
Tí màá fi bá tiẹ̀ jẹ́, mi lè ná 150 tí o bá fi jáde lé títí ọ̀tún la. Tó o bá kú, àwọn family ò gbọdọ̀ sẹ́ àkúfà ni.
Kò tí ì létí o, kò gbọ́ o. Tó wá mọ̀ pé ilé ọkọ tó wà yìí kò gbé ẹ, kò sọ ẹ, á better kó kúrò ń bẹ̀ o.
Má kú ilé ọkọ o.
Ẹ̀ ń sọ̀rọ̀ bíi throwback. Àbúrò mi sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ new age. Èwo wá ni mo fẹ́ gbọ́ nu méjèèjì?
Gbọ́ ti throwback da new age lọ. Hello, ìgbà ọmọ sí. Iná ń jó, kó ṣe máa ń tẹ̀lé iná ti jó. Wọ́n ní kọ́bìnrin ti jóná.
Olúwa ṣe wò.